Of Education, Folashade Boriowo, in Abuja. Folashade, while quoting the Minister of Education, Tunji Alausa, on the milestone, said the welfare was an initiative of President Bola Ahmed Tinubu's Renewed Hope agenda. Alausa said the program had transitioned from planning to full implementation, with more than 9,000 staff of tertiary institutions receiving payment in the first year. The Independent National Electoral Commission has passed eight of the 14 associations seeking registration as political parties. The commission said the All Democratic Alliance, Citizens Democratic Alliance, Abundant Social Party, African Alliance Party, Democratic Leadership Alliance, Green Future Party, National Democratic Party, and People's Freedom Party have met the criteria to proceed to the next stage of the registration. The Commission's National Commissioner and Chairman of Information and Voter Education Committee, Sam Olumekun, announced this in a statement in Abuja. Unemployment is one of the major problems Nigerians are battling with. Speaking with Glow FM, some Nigerians expressed their views, stating that while the government is doing all it can to create more jobs, citizens have roles to play in resolving the problem.
Create more jobs for youth. As you can see, most graduates, some are doing Okada, some are doing are trader, as in they don't have job for now. So at least make government should create more jobs in Nigeria.
The people have a lot to play. Government cannot provide employment for all the people. Agriculture is there. A lot of people can still engage in agriculture. We have so many.
Nigerians are therefore advised to be creative, innovative, and embrace agriculture as they tackle unemployment. You are listening to Media News on Glow 99.1 FM, Ijapo Akure. Still to come on the other side of the bulletin, U.S. slashes refugee admissions, prioritizes white South Africans. Please stay with us. Welcome back. You are listening to Media News on Glow 99.1 FM, Ijapo Akure. You can connect with us on our website, www.glow901fm.com, our X handle, Glow901FM, on Facebook, Glow 99.1 FM Akure, on Instagram, Glow 901 FM, on YouTube, Glow FM Nigeria. Glow FM application is available on Google Play Store. You can also listen to us live on Radio Garden. Hundreds of protesters have taken to the streets for another day of demonstrations in Tanzania after a disrupted election, while Amnesty International reported that two people have died. It was gathered that after the protest broke out on Wednesday, the government shut down the internet, imposed a curfew, and deployed the military to the street. The protest was reportedly sparked after the ruling Chama Cha Mapinduzi, which has been in power since independence in 1961, sought to extend its rule, with presidential candidates from the two main opposition parties barred from running. In a statement, lawmakers from the European Parliament said the elections in Tanzania were neither free nor fair and urged democratic partners to stand firm in the defense of democracy and human rights. On the foreign scene, U.S. President Donald Trump's administration has slashed the number of refugees allowed into the country and is prioritizing white South Africans. Information says the new cap for 2026 drops from 125,000 bidding to just 7,400, most of them reserved for members of South Africa's white Afrikaner minority. Washington says Afrikaners face discrimination, land seizures, and race-based violence under South Africa's black-led government, claims that Pretoria calls completely false. Meanwhile, critics say the move is racially motivated and ignores other global crises. In sport, ahead of their meeting in the last game of the Group C of the forthcoming African Cup of Nations, Uganda coach Paul Put has spoken highly of the Super Eagles of Nigeria. He believes that the Nigerian side has quality, describing them as a team packed with exceptional talent and top-level European experience. Report has it that Uganda is in the same group as Nigeria, Tunisia, and Tanzania. The Cranes is expected to lock horns with the three-time African champions Nigeria in their final group fixture at the Fez Stadium. To end the media news, a recap of our major stories. The federal government has commenced the disbursement of funds under the Tertiary Institution Self-Support Fund.
The Independent National Electoral Commission, INEC, has passed eight of the 14 associations seeking registration as political parties. We also brought to you on the foreign scene that the U.S. President Donald Trump's administration has slashed the number of refugees allowed into the country and is prioritizing white South Africans. And that was Media News on Glow 99.1 FM, Ijapo Akure, edited by Ayoda Makwe Ogurende. I am Joshua Abimbola. Many thanks for your time. Good afternoon. Mr. Chosen.
Yes, sir.
You too.
Ẹ káàsán, àsìkò ìgbìyànjú ọ̀hún látàárọ̀ lọ́lá Elédùà iṣẹ́ wọ òkúkú ní dìṣẹ́. Ìròyìn ọjọ́ kan la mú wá fún yín láti kàn ní Glo 99.1 FM Ìjàpọ̀ nílùú Àkúrẹ́. Kẹ́hìndé Tómi ní ìlú ọkọ mi ṣáájú ẹ̀kọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pàṣẹ sísanwó ìrànwọ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Àjọ INEC ṣetán àfọ̀mọ́ ẹgbẹ́ òṣèlú mẹ́jọ. Ilẹ̀ Amẹ́ríkà mú àdínkù bá oye àtìpó tí orílẹ̀-èdè ọ̀hún lè gbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún láìpẹ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Ahmed Tinubu ti fọwọ́ sí ìgbésẹ̀ ìsọdòfin owó orí tí ń ṣe pìsẹ́ǹtì 15 sórí gbogbo ọjà epo pẹtiró àti ti dísù tó bá wọlé sórílẹ̀-èdè yìí. Ìgbésẹ̀ eléyìí tó ní yóò dáàbò bo ẹbu ìfọpo abẹ́lé tí yóò sì mú àgbéǹde bá ẹ̀ka tó ń mójútó ìpèsè epo pẹtiró nílẹ̀ yìí. Nínú ìwé kan tí ó fi léde, Ààrẹ Tinubu pàṣẹ fún àjọ tó wà ní ìgbọ́nà ìpawówọlé nílẹ̀ yìí àti iléeṣẹ́ tó ń darí ọ̀rọ̀ epo ìyún NMDPRA láti ṣàmúlò àṣẹ ọ̀hún ní kíámọ́sá. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sísan owó ìrànwọ́ kan tí wọ́n fi sọrí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ilẹ̀ yìí, eléyìí tí wọ́n ní ó wà fún ìgbáyégbádùn wọn, ìdàgbàsókè ilé ẹ̀kọ́ gíga àti fún àgbékalẹ̀ àwọn ohun mèremère lágbọn ètò ẹ̀kọ́ ìyẹn ò ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ló fojú hàn nínú àtẹ̀jáde kan tí olùdarí fétò ìròyìn àti ọ̀rọ̀ àwùjọ iléeṣẹ́ ìjọba àpapọ̀ fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ìhun Fọláṣadé Borí Owó fi léde ìhun nílùú Àbújá lẹ́nu lọ́lọ́ yìí. Nígbà tí ó ń sọ̀rọ̀, Borí Owó ṣègbè lẹ́yìn ọ̀rọ̀ mínísítà fétò ẹ̀kọ́ nílẹ̀ yìí Túnjí Aláùsá lórí bí ìgbìyànjú àwọn òṣìṣẹ́ ṣe mọ́mú láyà ìṣèjọba tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu léwájú rẹ̀, pẹ̀lú bí wọ́n ti ṣe ní àfojúsùn pé kí iṣẹ́ àkànṣe òun náà yẹ tó gbogbo ilé ẹ̀kọ́ ìjọba pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wàyí o, àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC ti fọwọ́ sí ìforúkọsílẹ̀ ẹgbẹ́ mẹ́jọ lára àwọn ẹgbẹ́ 14 tó forúkọsílẹ̀ láti di ẹgbẹ́ òṣèlú nílẹ̀ yìí. Àjọ ọ̀hún sọ pé ẹgbẹ́ All Democratic Alliance, Citizens Democratic Alliance, Abundant Social Party, African Alliance Party, Democratic Leadership Alliance, ẹgbẹ́ òṣèlú Green Future, National Democratic Party àti People's Freedom Party ni wọ́n ti wẹ̀yán kànkàn láti bọ́ sí ìpele tó kàn nínú ètò ìforúkọsílẹ̀ náà. Ìkéde ọ̀hún ló tẹnu alága àjọ INEC fétò ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ àwọn aráàlú Sam Olúmẹkùn jáde lẹ́nu lọ́lọ́ yìí nílùú Àbújá tí ń ṣe olúlu orílẹ̀-èdè yìí. Jíjáde nílé ẹ̀kọ́ padà sílé nítorí àìríṣẹ́ jẹ́ ìpèníjà kan gbòógì tí ń bá àwọn ọmọ ilẹ̀ yìí fínra. Ẹ̀wẹ̀, láòkó tó ń bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, àwọn ọmọ ilẹ̀ yìí kan fi ẹ̀hónú wọn hàn lórí àìríṣẹ́ tó gògò pẹ̀lú bí wọ́n ti ṣe sọ pé ọgbà bí ìjọba ti ń sakitiyan rẹ̀ láti pèsè iṣẹ́, àwọn ọmọ orílẹ̀-èdè náà ní ojúṣe tiwọn láti wá gbòdẹ́kun ìṣòro ọ̀hún. Ní báyìí, àwọn ọmọ ilẹ̀ yìí ni wọ́n ti pàrọwà sí láti ṣàmúlò ọgbọ́n àtinúdá wọn láti fi pèsè iṣẹ́. Bákan náà ni kí wọ́n má ṣe rí iṣẹ́ àgbẹ̀ bíi iṣẹ́ ẹ̀gbin lójúnà àti lè mórí bọ́ lọ́wọ́ ìṣẹ́.
Ìròyìn ọjọ́ kọrin lẹ́sìn tẹ́tí sí láti ìkànnì Glo 99.1 FM Ìjàpọ̀ nílùú Àkúrẹ́. Lábala kejì ìròyìn ọ̀hún la ó ti fi tó létí bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe mú àdínkù bá oyè àtìpó tí wọ́n lè fààyè gbà nílẹ̀ ọ̀hún. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń bọ̀ wá. Mo rò pé ẹ̀sùn ti wà ní.
Kò sí Yorùbá yìí.
Ẹ káàbọ̀ padà láti gbọ́ wa níbi yòówù lágbàáyé. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìtàkùn www.glo991fm.com tàbí ìtàkùn X Glo 991 FM. Bákan náà lẹ lè wò wá lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Glo 99.1 FM Àkúrẹ́. Ọgbà bẹ́ẹ̀ lẹ lè gbọ́ wa lójú òpó Instagram Glo 991 FM tàbí YouTube Glo FM Nigeria. Bákan náà ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìtàkùn Radio Garden nípa gbígba áàpù wa lórí ìtàkùn Google Play Store. Ìròyìn náà ń tẹ̀wájú. Kọjá lọ sílẹ̀ òkèrè, ogunlọ́gọ̀ àwọn olùfẹ̀hónúhàn ti gbàgbóró ilẹ̀ Tanzania lẹ́yìn awuyewuye tó tẹ̀lé ètò ìdìbò tó wáyé láìpẹ́ yìí, níbi àjọ Amnesty International ṣe kéde pé àwọn èèyàn méjì ni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àríkójọ pé lẹ́yìn tí ìwọ́de ọ̀hún bẹ̀rẹ̀ lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí, ìjọba ilẹ̀ Tanzania gbẹ́sẹ̀ lé ojú òpó ẹ̀rọ káyélujára tó sì pàṣẹ òfin kónílé-ó-gbélé pẹ̀lú bí wọ́n ti ṣe fi àwọn ikọ̀ ọmọ ogun tó ń fi ṣọwọ́ sí gbogbo kọ̀rọ̀kọ́ńdú ilẹ̀ ọ̀hún. Ìwọ́de náà ni wọ́n ní ó ṣẹ́yọ lẹ́yìn tí ìṣèjọba tó wà lórí àlééfà lọ́wọ́ ìhun ti Chama Cha Mapinduzi, lẹ́ni tí ó ti wà lórí àga látọdún 1961 tí ilẹ̀ ọ̀hún ti gbòmìnira, bí ó ṣe ń gbìyànjú láti sọ ipò ààrẹ ilẹ̀ ọ̀hún di oyè ilé bàbá rẹ̀ pẹ̀lú bí ó ti ṣe fòfin de àwọn olùdíje eléyìí tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú alátakò láti díje. Ẹ̀wẹ̀, nínú àtẹ̀jáde kan, àwọn aṣòfin láti ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Europe sọ pé ètò ìdìbò ọ̀hún eléyìí tó wáyé ni ó kún fún onírúurú mọ̀kàrúrù àti ìwà mọ̀gòmọ́gó, tó sì rọ àwọn aláṣẹ káàkiri àgbáyé láti kọ́wọ́ ti ètò ìṣèjọba àwa ara wa àti ẹ̀tọ́ ọmọnìyàn tí ò lẹ́jà ń bá kàn nú rárá. Kọjá lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ Donald Trump ti mú àdínkù bá oye àwọn àtìpó tí wọ́n lè fààyè gbà nílẹ̀ Amẹ́ríkà, ní bí ó ṣe ní pé àwọn yóò mú ọ̀rọ̀ àwọn òyìnbó ilẹ̀ South Africa lọ́kùnkúndùn. Ìròyìn fi tó wa létí pé oye àwọn tí wọ́n fààyè gbà ní ó já wálẹ̀ láti 5,160 lábẹ́ ìṣèdarí Joe Biden sí 7,000 báyìí. Ẹ̀wẹ̀, onírúurú ìmọ̀lára ló ti gbòde kan pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń tàbùkù ìgbésẹ̀ náà. Lábala ìròyìn aré ìdárayá, ṣáájú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí ó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí yíyún nínú ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ aláwọ̀ dúdú, akójàánu ikọ̀ Uganda Paul Put ti ṣàpọ́nlé ikọ̀ Super Eagles torílẹ̀-èdè yìí. Ó ní òun nígbàgbọ́ pé ikọ̀ òun yóò fakọyọ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ nítorí pé ikọ̀ Super Eagles kún fún onírúurú àwọn agbábọ́ọ̀lù tí mùsèmùsè wọn dá múṣemúṣe. Ní báyìí, ikọ̀ Uganda ni wọ́n sọ pé ó wà nínú gúrùpù kan náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ yìí tó fi mọ́ ikọ̀ Tunisia àti ikọ̀ Tanzania. Ká tó mú ìròyìn ọ̀hún wá sí ìdánidúró, ẹ gbọ́ kókó amẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A fi tó yín létí pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti pàṣẹ sísan owó ìrànwọ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Bákan náà la mú wá fún yín pé àjọ INEC ṣetán àfọ̀mọ́ ẹgbẹ́ òṣèlú mẹ́jọ. Lákòótán, a fi tó yín létí pé ilẹ̀ Amẹ́ríkà ti mú àdínkù bá oyè àtìpó tí wọ́n lè fààyè gbà. Tó wọ́n ní bá a gbálé bá a gbàtà àtàndá darí ẹ̀ sí ìròyìn ọjọ́ kọrin láti ìkànnì Glo 99.1 FM ìjà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ayọ̀dàmọ́pẹ́ Ògúnrìndé tó ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún. Kẹ́hìndé Tóminíyì ló kọ́ mi. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa.